Ká gbọ́n, ẹ jẹ́ ká jára wa. Ṣé Rotimi Daniel ṣó ń parọ́ mọ́ àwọn bàbá yìí ni? Tó bá ṣe ọmọ rẹ obìnrin èlò kọ̀ọ̀kan wá fẹ́ nínú ilé ẹ, tó sì gbé lọ tọmọtọmọ, tó rí wọn mọ́, tó gbúrò wọn mọ́, so ẹ̀ṣẹ̀ ni fún ẹ láti cry out. Ṣé rí lórí ọ̀rọ̀ àwọn olùpa àgùntàn jẹ tí wọ́n ń pera wọn ní olùṣọ́ àgùntàn lọ́tún àti lósì, tí màá yí Rotimi Daniel Awíkoko tó ń fi gbogbo ògbà tẹnumọ́ yìí, mo wá máa ń sábà pàdé fídíò lady yìí. Ẹ gbọ́ ohun tí lady yìí sọ.
Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń fẹjọ́ pásítọ̀ sùn káàkiri, àwọn pásítọ̀ ilé tẹ́ ń wò ní ojú screen, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹjọ́ pásítọ̀ sùn káàkiri, pásítọ̀ ṣẹ̀yìn, ó ṣe gbá, ó ṣàwo ìkòkò bàbá ẹ̀ sásùn. Ẹ ṣe kúkú fẹjọ́ pásítọ̀ sùn Ọlọ́run, kẹyẹ fẹjọ́ pásítọ̀ sùn ènìyàn.
Ẹ ti rí, ẹ ti gbọ́ sí ọ̀rọ̀ tó mú làákà ìwà ní lady yẹn sọ lóde ló sọ sá. Ó ní gbogbo àwọn tí wọ́n ń lọ fi ẹjọ́ pásítọ̀ tó ṣẹ̀wọ̀n, tí wọ́n ń lọ fi sun àwọn ènìyàn, kí ló tí wọ́n ṣe mú ẹjọ́ yẹn lọ sí ọ̀dọ̀ Ọlọ́run? Sọ̀rọ̀ yẹn ò tako làákàyè. Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé Ọlọ́run ní gbogbo wa máa fi ẹjọ́ ọ̀rọ̀ tẹ ẹni ó bá ṣẹ̀ wá sùn, kí ni dálé ẹjọ́ kalẹ̀ sí? Kí ló ní tìjọba òkúkú máa fa gba àwọn tó bá pààyàn, àwọn tó bá ṣe tó bá wù wọ́n, kí wọ́n kàn sá máa fà wọ́n lọ́lọ́run lọ́rọ̀? Ìwọ ọmọbìnrin yìí, mo gbà ládùúgbà fún ẹ, ò ní ní problem. Ṣé Rotimi Daniel ṣó ń parọ́ mọ́ àwọn bàbá yìí ni? A ní kí wọ́n já kúrò nínú ìfẹ̀sẹ̀ rúni lójú, ìfẹ̀sẹ̀ boni lójú, ìfẹ̀sẹ̀ túnú jẹ́ tí wọ́n ṣe lọ́ọ̀tún àtòsí. Not only Christian, both Muslim and Christian. Gbogbo àwọn tó já ṣáájú wa lọ́nà méjèèjì, púpọ̀ nínú wọn, ikùn wọn ló pè wọ́n, Ọlọ́run ò pè wọ́n. And moreover, ṣíṣe lady yìí sóò kí ń gbọ́ báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ lórí Rotimi Daniel nínú program Rotimi Daniel ni, tí wọ́n fi ẹnu ara wọn sọ àwọn nǹkan tí ojú wọn ti rí lọ́dọ̀ àwọn pásítọ̀ yìí, gbogbo àwọn tó ti bọ́ sínú ìpèkùn pẹyẹpẹyẹ táwọn pásítọ̀ yìí ń dẹ sílẹ̀ fún wọn. Ṣé ká wá ṣe ládùúrà fún wọn náà ní pétọ ìwọ náà tó ń lé bebebebebebe yìí, tí gbogbo báwọn obìnrin ṣe ń sunkún sọjọ́ ẹ̀, tí wọ́n sunkún sọ̀rọ̀, tí wọ́n ń ba àwọn obìnrin láyé jẹ́ yìí, pé tí wọ́n ò bá ti kápò wọ́n tiẹ̀ ti escape ẹ̀, Ọlọ́run ní kí wọ́n wọ́ọ́rú trap yẹn. Ṣé bó o bímọ obìnrin, tó bá ṣe ọmọ rẹ obìnrin èlò kọ̀ọ̀kan wá fẹ́ nínú ilé ẹ, tó sì gbé lọ tọmọtọmọ, tó rí wọn mọ́, tó gbúrò wọn mọ́, so ẹ̀ṣẹ̀ ni fún ẹ láti cry out. Mi ní gbogbo ẹnu sọ pé bóyá kọ́ lọ kírú àdánwò tó ń ka obìnrin kọ́ kàn wọ́n náà, bóyá tó bá kàn wọ́n náà, ìwọ náà wàá ké síta. Ọ̀rọ̀ rẹ̀ á wá dàbí bàbá kan, ẹ má jẹ́ ń dárúkọ ẹ̀, láyé ìjọba Abacha. Àwọn Yorùbá ni bàbá yẹn, adájọ́ àgbà ni nínú àwọn adájọ́ àgbà, àgbà lọ́ọ̀yà mi mọ́ ní nǹkan fẹ́ dárúkọ wọn ni. Inú wọn ni inú àwọn tí àwọn àgbààgbà Yorùbá yàn pé kí wọ́n lọ wà nínú ìjọba Abacha, kí wọ́n fi lè máa mójútó. Ṣùgbọ́n bàbá yìí wà nínú àwọn tó yípo máwọn yọ àgbààgbà Yorùbá lọ́wọ́. Ok, wọ́n wá ń wò, wọ́n wá ń pa ńgbà tá Abacha wá ń gbé àwọn èèyàn, tí ìjọba ẹ̀ ń gbé àwọn èèyàn, tí ń pa àwọn èèyàn ńgbà yẹn, bàbá yẹn wà nípò kó náà olùwọ̀n bá agbára tó ní nígbà yẹn bẹ̀t wọ́n kékeré kò gbọ́, kò síbi ẹni púpọ̀. Àfijọ́ tí wọ́n pa ojúlówó ọmọ tiẹ̀ náà, ìgbà ń wá pa ọmọ ẹ̀, bàbá yẹn wá bọ́ síta, wá ń pariwo, òun bá àwọn tó pa ẹ̀, tó bá àwọn tó pa lọ mú wọn fúnra rẹ̀ lọ. Ẹnìkan ò gbáriwo tiẹ̀ náà mọ́. Torí ìdí èyí, tí nǹkan tá àbúrò nìkan gbogbo wa, tí nǹkan ò bá ti kàn wá, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa sọ̀rọ̀. Ẹni tó bá ti kàn, ẹ jẹ́ ká mọ̀ tá a bá máa sọ lórí ẹ̀. Ṣé wọ́n parọ́ mọ́ àwọn bàbá yìí ni? Àní kí wọ́n ṣe òtítọ́ bí Bíbélì náà ṣe gbé kalẹ̀, kí wọ́n gbé nílànà òtítọ́, kí wọ́n hùwà òtítọ́, kí wọ́n sọ̀rọ̀ òtítọ́, kí wọ́n má sá. Ok, ọkùn wa dùn mí. Ok, fàpẹẹrẹ tó wo kinní yìí, àwọn sí àgbà àwọn tí wọ́n àwọn pásítọ̀ yìí lọ sí, wọn ò lo làákàyè wọn ni. Ààrẹ yìí tó kàwé dáhùn pásítọ̀ yìí lọ́nu wọn o. Àmọ́ jẹ́rìí ara mi, èmi làáfàá kan ní ẹ òun lọ gba àdúrà kan wá nínú igbó kan lọ́dọ̀ àwọn bàbá kan. Mo gbọ́ àfáà kan sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kan, òun lọ gba àdúrà tó ń lọ gbà, ó wá yọ 2,000 jáde lápò tiẹ̀. Ó ní 2,000 tó náà filẹ̀ ní gbogbo yín náà máa kówó bọ̀. Ní orí rẹ̀ ò pé owó tí ń padà bọ̀ àdó tiẹ̀, ta ló fẹ́ tàn? Ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká jára wa. Tá a bá fẹ́ sin lọ́hùn wa, ìwọ mùsùlùmí, kírun rẹ jáde. Ìwọ Kìrìsìtẹ́nì, wọ ṣọ́ọ̀ṣì ẹ kó gbàdúrà rẹ. Tó bá dédé dákọ́ ńgbà kòrú tá tá ńlá tá ráyè lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin oníyẹ̀yẹ́ yìí, ìwọ ọmọbìnrin yìí.
Ó better kó jókòó, kó takaka, kó ronú àdánwò tí àwọn obìnrin yẹn ti kàn. Ọlọ́run ní jẹ́ ó kàn bẹ́ẹ̀. Tó o bá tún wá jáwọ́, ǹjẹ́ wọ́n náà ìtọ́lọ́ gbélé wọ́n náà lọ́wọ́ ń bọ̀, kí wọ́n máa lọ fẹjọ́ wọn sọ Ọlọ́run, kí wọ́n máa lọ fẹjọ́ àwọn bàbá wọn sọ Ọlọ́run, sọ̀rọ̀ nu àbí sọkúsọ, nonsense.
Ah, àánú ẹ ṣe mí, wòlíì, àánú ẹ ṣe mí. Atọkùnrin àtobìnrin wòlíì, àánú yín ṣe mí. Toró láwọn nǹkan kan tí mo rí lẹ́ni tó bà mí nínú jẹ́. Odidi baálé ilé kó máa tọrọ owó lórí òkè, ah, kò dáa rárá o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ mọ́ ìgbàgbọ́ wa yìí o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ mọ́. Apostle Paul ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Bíbélì describe as a tent maker, ẹni tó ń kọ́lé bíi bíríkìlà ni, ó ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ mọ́ kínní yìí. Tó o bá lè ṣiṣẹ́, ṣe business. It is not too late for you to learn a trade, learn a job. Carpentry job wà ń bẹ̀, carpenter wà ń bẹ̀, bricklaying, furniture maker, aluminium, àwọn tó ń ṣe aluminium window, beautiful one. Àwọn èèyàn pọ̀, iṣẹ́ pọ̀. Àwọn èèyàn wà tí o lè tó yẹ pé even pé wọ́n mọ̀ pé òjíṣẹ́ Olúwa gan ni ọ́ tó fẹ́ kọ́ṣẹ́, wọn á kọ́ ẹ níṣẹ́ yẹn lọ́fẹ̀ẹ́, wọn ní gbowó lọ́wọ́ ẹ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tó bá dẹ̀ lè ṣe, ṣe business, ṣe business. Kò ṣe ká kàn jókòó, ká jí, ká lọ sórí òkè, ká lọ jòkó síbẹ̀. Kí níwọ̀n yẹn ò wá òkè. Economy Nàìjíríà ò fààyè gba gbogbo nǹkan wọ̀nyẹn báyìí mọ́, kò fààyè gbà mọ́. You have to do something with your life, especially ẹ̀yin ọmọ kékèké tẹ̀sẹ̀ wọ iṣẹ́ Olúwa, 30, 32, 35, ẹ dẹ̀ ti bímọ, ìmíì ti bímọ méjì, ìmíì ti bímọ mẹ́ta. Ìyàwó ẹ̀ ló máa ra oúnjẹ wálé, ìyàwó ẹ̀ ló máa gbọ́ bùkátà, ìyàwó ẹ̀ ló máa sanwó ilé. Kí wọ́n kàn jí láàárọ̀ kó máa gbọ́n rí bí agama lizard. Gbogbo kinní wọ̀nyẹn ò wá òkè. Honestly, mo bá máa kan sọ̀rọ̀ lẹ́ni lórí òkè ńgbà tó ń fi style style tọrọ owó lọ́wọ́ mi. Mo lọ́mọ kékeré ni ẹ, kí ló ṣe é tó lè ṣiṣẹ́? O lè wa ọ̀kadà, eh? You can ride ọ̀kadà, you can ride maruwa, eh? Mo ní o kàn wá jókòó sórí òkè, you are wasting your life away. Ah, ẹ jọ̀ọ́, ẹ̀yin wòlíì wọ̀nyẹn má. Jésù gan, gbogbo 33 years péré ni Jésù lò láyé. 30 years tó wà ń bẹ̀, iṣẹ́ ló fi ṣe. 3 years péré ló fi ṣe iṣẹ́ ìránṣẹ́. Ẹ lọ ka Bíbélì yín dáadáa. Iṣẹ́ ìránṣẹ́ Jésù, ọdún 3 péré ni. Gbogbo nǹkan tó kọ sínú Bíbélì nípa Jésù yẹn, ọdún 3 péré ló fi ṣe. 30 years of his life, iṣẹ́ ló fi ṣe lọ́dọ̀ bàbá ẹ̀. Carpenter ni, he was a carpenter. Bàbá ẹ̀ carpenter ni, ó kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Apostle Paul ń ṣiṣẹ́. Ó ní o ṣáà mọ̀ wípé ọwọ́ mi méjèèjì ni ó ń fún mi ní ló ń fún mi ní jíjẹ. Nǹkan tí Apostle Paul sọ nìyẹn. Ah, ó lọ́wọ́ mi méje, ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá yìí ló ń fún mi ní oúnjẹ. Ó ní ọwọ́ mi mẹ́, that means pé ó ń fi ọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, ó fi ń ṣiṣẹ́ ẹ́ pẹ̀lú àwọn tó ń tẹ̀lé. Kò ó lóun fẹ́ gbà nǹkan lọ́wọ́ àwọn ènìyàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣiṣẹ́, ẹ jẹ́ ká wá iṣẹ́ kún iṣẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ká wá sórí òkè, ká máa tọrọ owó, ká máa sọ ìran òdì, àwọn nǹkan tí ò lọ, àwọn ìran òdì, àwọn ìran fake ẹ, ká máa sọ̀rọ̀ fake. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo nǹkan yẹn, ẹ jẹ́ kó kásẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Wòlíì náà, ó yẹ kí wòlíì lè ṣiṣẹ́ kó lè mówó wálé. Kì í ṣe gbogbo ẹ̀ láfi jókòó sórí òkè, tá máa wá dá mẹ́wàá, tá máa wá kẹ́nìkan wá fóun lówó, ọwọ́ tiẹ̀ gé ni. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣiṣẹ́ o. Á dára fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ á wáṣẹ́ kún iṣẹ́ ìránṣẹ́ yìí, á dára fún wa. God bless you all, God bless you. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o, contribution tèmi nìyẹn.